Good beloved world, I salute you. I'm making this video as a special appeal to our governor and our president and everybody in power. There is a pandemic, there is a menace that is occurring, and I know that one or two, three, four people can testify to this. You can no longer walk on the street in certain areas in Lagos, Oshodi, Agege, Lagos Island, and some other environs, to mention a few. You can't pick a phone call on the road as you are walking. This bunch of guys will gather around you and they will demand for your phone if they don't even snatch it. And when they snatch your phone, they will tell you brazenly to your face, tó bá fẹ́ gba phone ẹ padà, dẹ̀ mówó wá. We've had cases of ọmọ tó snatch phone ẹ̀, but she had to end up paying 50,000 naira. Yesterday, this one happened and hit close to home. A crew member of ours, we kept on calling him, kò gbé call. So we were worried, we kept on calling. So he was forced to pick his phone on the streets of Agege, and suddenly seven, eight boys gathered around him, brandishing weapons. Ní ọ̀sán gan, please understand that this thing happened around 9:30 a.m. in the morning. Busy. People were passing, people were going, no, but everybody ignored him. And don't touch like the one that was watching the exchange, one audacity. It means that this is what is occurring in that place. They were pushing him around, they were telling him that they will stab him, they will kill him, and nothing will happen until he paid because he wanted to collect his phone. Ó wá ní pé òun ò lè fún ọ ní fóònù òun, wọ́n ní ẹ kó fáwọn lówó. He ended up parting with 5,000 naira yesterday. And as it was telling us that story, another person was confirming it that 3 weeks ago, the same thing happened to her. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. This seed that has been planted, ó ti ń di tree, ó ti ń di méjì mẹ́ta, very soon become a forest. We are begging. This is a country and a state that has law and security. These boys are claiming, when you talk to them, bàbá wa ló wà níjọba, màmá wa ló wà níjọba, uncle wa ni, brother wa ni. Please, we are citizens and we are begging. Kò ṣe tìjà, kò ṣe ti insult. I'm just begging because the security of the citizenry is part of your mandate. Ẹ jọ̀ọ́, these boys are becoming brazen, attacking people in broad daylight. Kò lè ṣalẹ́ mọ́, broad daylight, lójú gbogbo everybody, demanding, exploiting, extorting, threatening. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, we are not safe in our cars if we think that this does not concern us. Wọ́n ti ń kan window already. We are not safe. So please, I beg our governors to please look into this and nip this rising menace. Bó ṣe wà yìí is a whirlwind right now. It will become a typhoon. Gbogbo wa la máa feel ẹ̀. Gbogbo wa la máa feel ẹ̀. So I'm begging. Thank you so much, sir. Thank you so much, ma, for looking actively into this case and helping us to nip it in the bud. These boys cannot be doing like this. This is a country with law and security. Ẹ jọ̀ọ́ sir, God bless you.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ wo fídíò tá a jọ wò yẹn. Irú nǹkan báyìí ò lè ṣe kó má máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó máa máa ṣẹlẹ̀ ní, nítorí wípé ní Nàìjíríà lénìí, kò sí iṣẹ́ fún àwọn èwe. Àwọn ìjọba ní Nàìjíríà, wọ́n kọ̀ láti fún àwọn èwe lọ́jọ́ iwájú gidi, nítorí wípé ẹ̀tọ́ àwọn ìjọba nílùú ni wípé kí wọ́n pèsè iṣẹ́ fún àwọn ará ìlú. Ẹ̀tọ́ wọn ni, ẹ̀tọ́ wọn ni láti má jẹ́ kíyà jẹ àwọn ará ìlú. Bẹ́ẹ̀ ni, even àwọn ìlú tó jẹ́ wípé wọn ò tó Nàìjíríà, tí wọn ò ní ọrọ̀ ajé, tí wọn ò ní resources tó Nàìjíríà, wọ́n ń tọ́jú àwọn ọmọ ìlú wọn. Ẹ̀tọ́ àwọn ìjọba nílùú ni wípé kí wọ́n pèsè iṣẹ́ fún àwọn èwe nílùú. Tán bá fún àwọn èwe ẹ̀, tán bá fún wọn níṣẹ́, àwọn èwe ò ní yàyàkuyà. Ṣèbí ìlú làwa wà yìí. Ẹ̀yin ẹ lọ sí àwọn ìlú káàkiri lágbàáyé, àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn, wọ́n máa ń pèsè iṣẹ́ fún àwọn ará ìlú wọn ni. Òun ní ìfọ̀kànbalẹ̀ ṣe wà nílùú tiwọn. Ẹ̀yin ẹ lọ sí àwọn Europe country yẹn káàkiri, nítorí wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn, wọ́n pèsè iṣẹ́ fún àwọn ará ìlú, wọ́n fi tàwọn ará ìlú ṣe first. Bẹ́ẹ̀ ni, ní Nàìjíríà, wọn ò fi tàwọn ará ìlú ṣe first. Bẹ́ẹ̀ sì ni àwọn ará ìlú ló nílùú. Àwọn wo ló gbé àwọn ìjọba síbẹ̀? Ẹ̀yin kọ́ lẹ dìbò fún wọn ni? Bẹ́ẹ̀ ni, ṣèbẹ́yìn lẹ dìbò fún wọn. Tẹ́ ẹ bá ti wá dìbò fún wọn tán, tán bá ti débẹ̀, wọn ò ní rántí ẹ̀yin ará ìlú mọ́. Òun lẹ ṣe rí Nàìjíríà yẹn ló ṣe rí jálajàla, ló ṣe rí rédèrèdè bó ṣe rí yẹn. Tó bá jẹ́ wípé àwọn ìjọba Nàìjíríà, wọ́n fi tàwọn ará ìlú ṣe first ni, tán fi ṣe talákọ̀ọ́kọ́, tán gbájúmọ́rọ̀ àwọn ará ìlú ni, àwọn èwe láwọn ọmọ kéékèèké wọn ò ní yàyàkúya.
Ẹ rí àwọn ìjọba, àwọn adarí wọn ní Europe, lamẹ́ríkà, ní England, káàkiri àgbálá ayé, àwọn ìjọba wọn ti pèsè iṣẹ́ fún àwọn ará ìlú. Ó ní ò jẹ́ kó sí wàhálà nílùú tiwọn, ó ní ò jẹ́ kó sí corruption nílùú tiwọn, nítorí pé gbogbo àwọn ọmọ ìlú ń ṣiṣẹ́, nítorí wípé àwọn ọmọ tó ń lọ sí school ń lọ sí school. Tán bá parí school wọn, ibi tán bá, eléyìí tó bá fẹ́ ṣiṣẹ́ á ṣiṣẹ́, á lọ ṣiṣẹ́ ìjọba. Eléyìí tó bá fẹ́ ṣiṣẹ́ ọwọ́ á ṣiṣẹ́ ọwọ́. Àwọn ìjọba wọ́n ti pèsè gbogbo ẹ̀ fún àwọn ọmọ ìlú wọn nírọ̀rùn. Bó ṣe ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbálá ayé nìyẹn. Báwo ni tilẹ̀ Yorùbá ṣe jẹ́? Báwo ni ti Nàìjíríà ṣe jẹ́? Ẹ wá ní wípé ká má máa rírú àwọn nǹkan tí ìyá wa sọ yìí, a máa máa rí i. Ó dìgbà tí àwọn ìjọba wa ní Nàìjíríà tí wọ́n bá tó túnlùú ṣe, tí wọ́n bá tó gbájú máwọn èwe, ìgbà yẹn là tó ní máa rírú nǹkan báyìí mọ́. Ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn ìjọba wa. Ṣe báwọn àgbààgbà ni wọ́n sọ wípé àwọn èwe, àwọn lọ́jọ́ ọ̀la? Ẹ dúró, gbogbo àwọn ọjọ́ ọ̀la náà ni ayé wọn ti bàjẹ́ yìí. Gbogbo àwọn ọjọ́ ọ̀la náà ti dìdàkudà ní Nàìjíríà yìí. Gbogbo àwọn ọjọ́ ọ̀la náà ti dolè, náà ti dapàyàn. Gbogbo àwọn ọjọ́ ọ̀la ló ti di yahoo ní Nàìjíríà lénìí. Gbogbo àwọn tí a pè lọ́jọ́ ọ̀la, wọ́n ti dìdàkudà. Ẹ dúró náà, ẹ jẹ́ á jọ bira wa, ṣẹ́jọ́ àwọn ọmọ yẹn ni? Ẹ dúró ná, ọ̀rọ̀ tí ìyá wa yìí sọ tó tọ́, wọ́n rọ̀rọ̀ yẹn sọ o, ṣùgbọ́n ẹ jẹ́ ká tún jọ wò bó ṣe kọjú sẹ́mi. Ṣẹ́jọ́ àwọn ọmọ yẹn ni? Nígbà tí ìlú wà tó jẹ́ wípé àwọn tó jẹ́ adarí wa nílùú, tí wọ́n jẹ́ olórí wa nílùú, wọn ò rí tàwọn ará ìlú rò. Àwọn olórí wa nílùú, wọ́n ń ṣe bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Nígbà tí àwọn ọmọ bá wà nílùú tó jẹ́ wípé àwọn ọmọ tó lọ sí school, tó bá jáde ní higher institution, kò síṣẹ́. Ẹ̀yin mọye graduate tó ti di yahoo lẹ́nìí, tó ti dọmọ yahoo lẹ́nìí? Ẹ̀yin mọye graduate tó ti di ọlọ́kadà lẹ́nìí? Ẹ̀yin mọye graduate tó kàwé tó ti di conductor lẹ́nìí? Nítorí pé gbogbo àwọn tó ti jáde ní tí wọ́n ti graduate, tí wọ́n ti jáde ní university, tí wọ́n ti jáde ní higher institution, gbogbo wọn ò ríṣẹ́. Àwọn ilé tó jáde ní secondary school, ẹ ṣáwọn gan ríṣẹ́ ni? Ó yá, ẹ jẹ́ n shock yín. Àwọn tí ò tiẹ̀ tún wá lọ sí school, tó jẹ́ wípé àwọn òbí wọn, wọn ò lágbára láti rán wọn lọ sí school, tàbí wọn ò mọ̀wé, fine, tó wá jẹ́ wípé wọ́n wá lọ kọ́ṣẹ́ ọwọ́, gbogbo àwọn tó kọ́ṣẹ́ ọwọ́ ní Nàìjíríà lẹ́nìí, ẹ dúró ná, ṣé wọ́n rí ìgbésí ayé gidi lónìí? Iná tán fẹ́ fi ṣiṣẹ́ dà? Nítorí pé àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́ ní Nàìjíríà, iná náà fi ń ṣiṣẹ́ ọwọ́, iná náà ń lò. Àwọn mechanic, iná náà ń lò. Àwọn welder, iná náà ń lò. Àwọn barber, iná náà ń lò. Àwọn hairdresser, iná náà ń lò. Gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ ní Nàìjíríà, iná ni wọ́n fi ń ṣiṣẹ́ ọwọ́. Ó yẹ ẹjẹ́ àjọ bira wa, ṣé iná wà ní Nàìjíríà? Kò sí náà. Kí wọ́n tó bí èmi ni ò ti síná Nàìjíríà. Nígbà táwa wà ní kékeré, àwa náà pariwo "Up NEPA". Táwọn NEPA bá múná, tó bá múná dé báyìí, a máa máa pariwo "Up NEPA" o. Àwa yìí pariwo "Up NEPA" tá a fi dàgbà. Àwọn ọmọ táwa náà bí báyìí, àwọn náà ń pariwo "Up NEPA" nítorí pé kò síná. Inú òkùnkùn ribiribi ní Nàìjíríà wà láti 62 years ago up till now. Ah, ó ga o. Ó yẹ kí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ní Nàìjíríà, ó yẹ kán dọwọ́ bojú ni. Ẹ dóná, ẹ rò pé ìwé náà fi ń ṣoríire ní Nàìjíríà ń sìn? Ìwé kọ́ náà fi ń ṣoríire. Gbogbo àwọn tó lọ sí school ní Nàìjíríà lẹ́nìí, tán jáde ní Cambridge lẹ́nìí, wọn ò ṣoríire. Even àwọn tí ò lè kọrúkọ ara wọn ló ń control wọn. Àwọn tí wọ́n lè fìdí ìgò kan hó, àwọn ni wọ́n ń control àwọn tó ka Cambridge tán kàwé. Ẹ wá sọ fún wa wípé gbogbo ẹ̀ normal. Òun lèmi ṣe ń sọ wípé bó ṣe kọjú sẹ́mi, mi sọ pé gbogbo àwọn ọmọ tó ń jalè yẹn, nǹkan burúkú náà ń ṣe o. Tí wọ́n ń gba fóònù onífóònù, nǹkan burúkú pátápátá gbáà náà ń ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tún wá wò ó, kí ló fa okùnfà nǹkan táwọn ọmọ yìí ń ṣe?
Wọ́n ní ojú tó bá dilẹ̀, onírorẹ́ ń so, onírorẹ́ ló máa ń sọ. Mi mọ̀ bóyá òwe yẹn correct. Nígbà tó jẹ́ wípé àwọn ọmọ ìlú kò síṣẹ́, eléyìí tó kọ́ṣẹ́ ọwọ́ kò rí náà fi ṣiṣẹ́, kò síṣẹ́ ni. Òun lẹ ṣe rí gbogbo àwọn ọmọ yẹn tán ti dìdàkudà. Òun lẹ ṣe rí gbogbo àwọn ọmọ yẹn tó jẹ́ wípé ìmí lè ta okó díẹ̀ nítorí owó, ìmí ń pa ìyá ẹ̀ nítorí owó, ìmí ń pa bàbá ẹ̀ nítorí owó, ìmí ń pa girlfriend ẹ̀ nítorí owó. Bẹ́ẹ̀ ni, owó ni gbogbo wọn ń wá nígbà tí wọ́n pé ìlú ti bàjẹ́. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ wa, ṣé ó yẹ kí Nàìjíríà ó yẹ kó rí báyìí ni? Kò yẹ kó rí báyìí, gbogbo ẹ̀ ti bàjẹ́ tán ni. Ẹ wo, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ ṣáà gbọ́ nǹkan tí ìyá wa yẹn sọ. Ẹ bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ kó dọ́dọ̀ gọ́vnà Èkó, ìyẹn Babájídé Sanwó-Olú. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ bá wa ṣí ẹ̀ dọ́dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu kí wọ́n lè wá nǹkan ṣe sí i. Ẹ bá wa ṣí ẹ ṣé gan.